Ẹ káàbọ̀ síbi ọdún Èjìwá Ẹlẹ́gba ti ìlú Irò 2022. Ibẹ̀ láwà tá a ti ń kàn sí láti iléeṣẹ́ Kábíyèsí TV. Gbogbo ètò ti ń tò báyìí láti bẹ̀rẹ̀ ọdún Ẹlẹ́gba ti ọdún yìí, tí gbogbo ẹ̀ sì ti ń lọ bí ó ṣe yẹ kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóko lóko, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan náà ni wọ́n ti ń join wá níbi tí a wà yìí, tí wọ́n ti ń darapọ̀ mọ́ wa láti ṣe ọdún yìí kó dùn kó sì ní arinrin. Àwọn kábíyèsí wa orí adé gbogbo ni wọ́n ń bọ̀ lọ́nà tí ẹ̀ ń wò yìí. Ẹ ti rí pànà tí wọ́n gbé dání. Pànà tí wọ́n gbé dání ń túmọ̀ sí pé ní ayé àtijọ́, ní ìgbà wáṣẹ̀, tí wọ́n bá fi kírọ̀sì ọ̀nà, kò sí ẹnìkan kẹ́ni tí ó láǹfààní àtòrí ọ̀fẹ́ láti kọjá sínú agbo tí a wà yìí. Ṣùgbọ́n tí wọ́n bá ti ṣí, wọn ó láǹfààní láti lè wọlé síbẹ̀. Àbí tí à ń sọ òye? Kábíyèsí Ọba Abdulwasiu Onírò ti ìlú Èrò, àwọn náà ni wọ́n ń bọ̀ lọ́nà tí ẹ̀ ń wò, tí ọ̀gọ̀ọ̀rọ̀ aráàlú lóyè lóyè tí wọ́n sì ń tẹ̀lé wọn bọ̀. Tẹ́ ẹ bá láǹfààní láti mọ̀ wá lórí ẹ̀rọ alágbèéká ìgbàláyé yìí, iléeṣẹ́ Kábíyèsí TV láti ń kàn sí yín ní ìlú Ìrù la wà ní Lẹ́kí, níbi tí a ti ń ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba Ìrù 2020. Ibẹ̀ la wà tí a ti ń ṣe gbogbo ẹ̀ létòlétò tí ó sì ń lọ bó ṣe yẹ kó máa lọ. Kábíyèsí Ọba Abdulwasiu Onírù ti ìlú Ìrù Kingdom pátápátá, àwọn ni wọ́n ń bọ̀ tí ẹ̀ ń wò lójú wòran yìí. Àwọn ládéládé, lóyè lóyè, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan ìlú náà ni wọ́n ti parapọ̀ síbi tá a wà yìí. Kábíyèsí Alágbára tìlú Àgbára, àwọn náà ń bẹ níbi tí a wà yìí. Bẹ́ẹ̀ ni kábíyèsí Ọjọ́ra ti ìlú Ìjọra, wọ́n ń bẹ níbi tí a wà yìí, tí a ti jọ ń ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba ti Ìrù ní ọdún 2022 tí a wà ń bẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lókọ lókọ, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, jàǹkànjàǹkàn náà ni wọ́n ti dé. Àwọn kábíyèsí náà lẹ́ ń wò lójú wòran yín yìí. Ẹ rí kábíyèsí Ọjọ́ra ti ìlú Ọjọ́ra àti kábíyèsí Ọba Abdulwasiu Onírù ti ìlú Ìrù àti bàbá wa kábíyèsí Alágbára ti ìlú Àgbára àtàwọn ládéládé, lóyè lóyè, lókọ lókọ, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, ọ̀tọ̀kùlú ìlú tí wọ́n ń wọlé sí agbo tí a wà yìí. Ẹ rí àrẹ̀mọ kábíyèsí Ọjọ́ra ti ìlú Ọjọ́ra náà lójú wòran yín. Ẹ máa bá wa kálọ. Tẹ́ ẹ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ níléeṣẹ́ Kábíyèsí TV láwà níbi tí a ti ń kàn sí yín. Ìlú Ìrù láwà yìí ní Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó tí a ti ń sọdún Èjìwá Ẹlẹ́gba ti Ìrù 2022. Gẹ́lẹ́ bá a ṣe sọ fún yín látilẹ̀ wípé ọdún yìí, ìlú méje méje jàǹkànjàǹkàn ni wọ́n máa ṣe nípínlẹ̀ Èkó, pàápàá jùlọ nílẹ̀ Àwórì. Bí ìlú kan bá ti parí ẹ̀ fọjọ́ 7, ìlú kejì yóò gbà á títí tí ó fi kárí àwọn méjèèje. Àwọn kábíyèsí wa ni wọ́n ń ṣe ohun tí ó yẹ kán ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe láti gbà wáṣẹ̀ títí di àsìkò tí a wà yìí, tí ó sì fi ń júṣe fún gbogbo aráàlú pátápátá porongodo. Kábíyèsí Ọjọ́ra àti ìlú Ọjọ́ra ni wọ́n ń wúre fún gbogbo ìlú tí gbogbo wa sì ń ṣàmìhùn.
Fídíò mi tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn ṣẹ́ báyìí.
Tí ẹ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ níléeṣẹ́ Kábíyèsí TV láwà níbi tí a ti ń rí bó ṣe ń lọ ní ìlú Irù láwà ní ìpínlẹ̀ Èkó, níbi tí a ti ń ṣe ọdún Ẹlẹ́gba, Èjìwá Ẹlẹ́gba ti Irù 2022. Àwọn ládéládé, lóyè lóyè, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan wọ́n ti wà níbi tí kábíyèsí ọba Abdulwasi Onírù ti ìlú Irù tí wọ́n gbàlejò gbogbo wa lónìí. Ọjọ́ 7 ni a fi ṣe ọdún tí à ń ṣe yìí tí gbogbo ayé yóò sì mọ̀, torí bí wọ́n ṣe ń ṣe láti gbà wá sẹ́nu. Ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀ náà sì ni ó ń ṣe ọdún tí à ń sọ yìí. Àwọn kábíyèsí wa ti dé sí ibi tí a ti bẹ̀rẹ̀ ètò báyìí. Ẹ máa bá wa kálọ.
Let me go back and take it. Àárín nǹkan tó yà báyìí, ẹ̀yin náà rí ó ní àwọn.
Tí ẹ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i, níbi tá a wà yìí ni wọ́n ń pè ní Irù ní ìpínlẹ̀ Èkó, ní ibi tí a ti ń ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba Irù 2022 tí a wà yìí. Kábíyèsí ládéládé, lóyè lóyè, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, láwùjọ láwùjọ ni wọ́n ń bẹ níbi tí a wà yìí. Ẹ lójú ìwòran yín, ẹ mọ̀ rí kábíyèsí wa Abdulwasiu Onírù ti ìlú Irù Kingdom pátápátá káàfàtà. Ẹ sì mọ̀ rí kábíyèsí Ọ̀jọ́ra ti ìlú Ìjọra. Ẹ sì mọ̀ rí bàbá wa kábíyèsí Alágbára ti ìlú Àgbára. Àwọn ládéládé, lóyè lóyè, àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan bẹ níbi tá a wà yìí. Ẹ sì mọ̀ rí àwọn bàbá olóyè onífìlà funfun náà tí wọ́n darapọ̀ mọ́ wa láti ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba ti 2022. Kábíyèsí Onírù ni wọ́n ń wúre fún wa tí gbogbo ìlú sì ń sàmì yìí. Ẹ mọ̀ bá wa ṣí ara ẹ̀kẹ́ ṣì mọ́ tẹ love àti like.
Bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ìlú Irú la wà níbi tí a ti ń sọdún Èjìwá Ẹlẹ́gba 2022 fún ti ọdún yìí. Àwọn ládéládé, lóyè lóyè, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, wọ́n ti kalẹ̀ síbi tí a wà yìí. Lẹ́jù wòran yẹn mọ̀ rí kábíyèsí ọba Abdulwasi, kábíyèsí wa Onírù ti ìlú Ìrè Kingdom, àti bàbá wa kábíyèsí Ọ̀jọ́ra àti ìlú Ìjọra. Kábíyèsí Alágbára ń bẹ ń bí. Àwọn ládéládé, lóyè lóyè, lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó fi máwọn ọ̀tàn kúlùlù náà ni wọ́n ti darapọ̀ mọ́ wa níbi tí a wà yìí. Ibi tí ẹ ti ń wò lójú wòran yìí níbi tí wọ́n ti ń wúre, tí àwọn kábíyèsí gbogbo tí wọ́n ń bẹ ní àyín náà tí wọ́n sì ti fi ẹnu àṣẹ wúre fún èmi àti ìwọ àti gbogbo àwa tí a wà nílé, tí a fi máa ṣe àmì gbogbo tó ní kálukú bá fẹ́ nínú ọdún yìí, tí a fi jọmọ sọ, tí ó sì máa rí bẹ́ẹ̀ pẹ̀lú àṣẹ àwọn alálẹ̀. Ẹ kú kalẹ̀ níbikíbi tí ẹ ti ń wò wá nílé. Ó lè máa ṣe yín ní kàyéfì wípé níbi ọdún tá a wà yìí, ẹ rí aṣọ ọlọ́run ẹnikẹ́ni. Ẹ ibi tá a wà yìí, ẹni tó bá láǹfààní àti débẹ̀ lẹ́yìn àwọn orí adé nìkan ni wọ́n lè wọ aṣọ níbi tí a wà yìí. Èmi gan gẹ́gẹ́ bí oníwèé ìròyìn, mo bọ́ aṣọ mi lẹ̀ ní ṣòkòtò lásán ló kù ní ara mi bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Yẹ́ra àwọn ìyá wa náà tí wọ́n ró aṣọ máyà bí wọ́n ṣe ń ṣe nù láti gbà wáṣẹ̀ kó tó dòní tí ò sì fi bàjẹ́, tọ́lọ́run bá mi sì jẹ́ kí gbogbo ẹ̀ ọmọ lọ létò létò. Ìlú Ìrù la wà ní ibi tí a ti ń ṣe ọdún Èjìwá Ẹlẹ́gba 2022.
Ọ̀njọba gbé ọ̀njẹ́ adégbọ̀n ìjọba wa gbé o. Gbogbo ilé kan bá lè wa gbogbo ẹ̀ ló máa dá o. Àríbí àjẹbẹ́ o.
Kábíyèsí Oníjọra àti ìlú Ìjọra Kẹ́kẹ́ níjù ni wọ́n ń ṣàdúrà lọ́wọ́ tí ẹ̀ ń wò.
Ìmọ́lẹ̀ tó gbòòlù.
Ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa nílé, ibi ọdún Ẹlẹ́gba 2020, ibẹ̀ ní 20, ibi ọdún Ẹlẹ́gba 2022 la wà, níbi tí a ti ń darapọ̀ mọ́ àwọn bàbá wa tí wọ́n ń ṣe ọdún Ẹlẹ́gba ti ọdún 2022 yìí nílùú Irù ní ìpínlẹ̀ Èkó. A tún ti dé ìpele míì báyìí tí ètò ti ń tẹ̀síwájú lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ibẹ̀ náà la wà tí a ti ń kàn sí. Ẹ máa wò kẹ́sì, máa bá wa love, kẹ́ máa ṣí ààrẹ. Ìlú Ìrù la wà. Kábíyèsí Onírù ti Ìrù ni wọ́n ń kó mọ́lẹ̀ yìí tí wọ́n ń jójó àwọn baba ńlá baba wọn. Gbogbo àwọn ládéládé léèlé náà ni wọ́n ń jó ijó àlàáfíà tínú wọn sì ń dùn yìí. Kábíyèsí Ọjọ́ra tìlú Ọjọ́ra náà lẹ́wọ̀ tí àwọn náà ń kó mọ́lẹ̀ yìí. Bẹ́ẹ̀ náà ni bàbá wa kábíyèsí Onírù ti ìlú Ìrù, àwọn náà ń kó mọ́lẹ̀ tí wọ́n ń fà á kẹ́kẹ́kẹ́. Tí ẹ bá láǹfààní láti máa darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, iléeṣẹ́ Kábíyèsí TV tí a ti ń gbàṣà ṣe Yorùbá lárugẹ náà láwà. Ibi tí a wà yìí ni wọ́n ń pè ní ìlú Irù ní ìpínlẹ̀ Èkó, níbi tí a ti ń ṣe ọdún Ẹlẹ́gba, Èjìwá Ẹlẹ́gba 2022. Ibẹ̀ la wà. Ẹ ra àwọn obìnrin lé tí wọ́n mú aṣọ tí ó sì jẹ́ àǹkó, tí oníkálukú wọn ń jó, tí wọ́n ń fi ìdùnnú wọn hàn wípé Ọlọ́run ọba mi tún jẹ́ kárí ọdún ní kọ́lọ́run wọn mọ̀ sí ọdún eléyìí lọ́dún kan tó kù tèmi àtẹ̀yìn tẹ̀ ń wò wá ń lé tá a fi dágbére fáyé pẹ̀lú àṣẹ lọ́wọ́ Elédùmarè. Gbogbo ohun tó bá jẹ́ ìdíwọ́ fún wa lọ́nà, káwọn alálẹ̀ kí wọ́n bá wa ṣẹ́gun rẹ̀. Ẹ rí i pé kò sí ẹni tí ó wọ aṣọ, yálà ọkùnrin tàbí obìnrin, níbi tí a wà yìí. Wọ́n tí ó bá láǹfààní láti dúró níbi tí a dúró sí yìí, ó láǹfààní láti wọ aṣọ kankan, àyàfi ìwọ tí o bá fẹ́ jókòó ní àárín abẹ́ ilé nìkan ni o láǹfààní láti jókòó níbẹ̀. Ìwọ tó bá jókòó lábẹ́ ilé nìkan ló láǹfààní láti wọ.
Jáde, má ṣe fídíò. Jáde, jáde, má ṣe fídíò.
À ń bọ̀ o, ẹ kú kalẹ̀.